أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه وعلى كل من تبع سنته إلى يوم الدين، وبعد. Àwa ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run kúrò ní ọ̀dọ̀ èṣù, ẹni ègbé, ẹni ẹ̀kọ́. Ọlọ́run kó yà wá ya ṣaitan. Ẹ̀ sàmí dáadáa. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pẹ̀lú orúkọ Ọlọ́run. Ọba tá a forúkọ rẹ̀ bẹ̀rẹ̀ ní ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tá a lẹ́lómi tá a lè dúpẹ́ wa fún tó ju Ọlọ́run ọba náà lọ. Látara pé a mọ̀ pé òun ló ń ṣe gbogbo oore fún wa, èyí téèyàn bá ṣe fún wa náà, Ọlọ́run ló ṣe kí ni, òun ló ṣe ní ìrọ̀rùn fónítọ̀hún láti lè rí i ṣe fún wa. Látara bẹ́ẹ̀, ẹni tá a máa darí gbogbo ọpẹ́ sọ́dọ̀ rẹ̀, òun náà ni ta ni? Òun náà ni ọba Allah. Ọlọ́run kó má ṣe àgbọ́pẹ́ wa. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ọ̀gá wa yányán, ọ̀gá wa àgbà, òjíṣẹ́ ńlá Ànábì Muhammad. Ìwọ tó bá fẹ́ràn Ànábì, sọ pé sallallahu alayhi wa sallam. Ẹ̀rí Ànábì ló wá tọ́ wa sọ́nà, ló fi wá mọ ojú ọ̀nà tó dúró déédéé, ojú ọ̀nà tó tọ́. Ọlọ́run bá wa ṣe kẹ́ṣẹ́gẹ̀ fún Ànábì lẹ́ẹ̀kan sí i. Èyí tá a fẹ́ fi sọ̀rọ̀ ní òní nínú wáàsí wa, òun náà ni tó ń lọ nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Oníkálukú ń pariwo pé ìjọba ò ṣe kíni, wọn ò ṣe é dáadáa. Ẹ wá jábìra wa léèrè, ǹjẹ́ ìjọba wa, ǹjẹ́ wọ́n ṣe é dáa lóòótọ́? Ẹ já dáhùn, ṣé wọ́n ṣe é dáa? Ẹ sọ̀rọ̀ sókè. Àsìkò tá a wà yìí, sọ̀rọ̀ sókè kí n gbọ́. Àsìkò tá a wà yìí, ohun tó wà ń ta ni kí ni? Ẹ̀yin náà sọ̀rọ̀ sókè. Táwọn ìjọba wa, ṣé wọ́n ṣe eré? Wọ́n ṣe eré o. Tábánikà lọ wò ó, àwọn nǹkan tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ mẹ̀kúnnù, àwọn nǹkan tó yẹ kó jẹ́ sí pé yóò máa jẹ́ àǹfààní fún mẹ̀kúnnù, gbogbo ẹ̀ làwọn ìjọba wa ò tiẹ̀ jẹ́ kó dọ́dọ̀ wa. Látara bẹ́ẹ̀, àwa rí àwọn ọ̀dọ́ lónìí, wọ́n wá kóra wọn jọ, wọ́n wá ń lọ sí gbogbo ibi táwọn ìjọba fi ṣe bùdó. Wọ́n wá sọ wípé ìta afẹ́ leléyìí, àfẹ́ eléyìí, ṣé ká ṣe bẹ́ẹ̀, ṣó dáa àbí ò dáa? Kéèyàn máa kọ́ máa fìyà jẹ èèyàn. Àwọn Yorùbá wọn sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àìlè sọ̀rọ̀ òun níbẹ̀rẹ̀ kíni, o lè sọ̀rọ̀ sókè, ìbẹ̀rẹ̀ orí ibú ni. Nígbà tí wọ́n bá ń fìyà jẹ tó wá ń fara mọ́, wọ́n ń já ilé kánná, òun fọwọ́ ra èékánná yẹn ò mú ẹ dáadáa ní. Tó bá mú ẹ dáadáa, wàá pariwo yéèyù. Àmọ́ nígbà tí èékánná yẹn ò mú ẹ dáadáa ló fi ń fọwọ́ ra. Nígbà tí ó dé òpin, tó dé ògóńgó fọmọ Nàìjíríà, àwa ń pariwo wípé ìnira yìí pọ̀, ẹ bá wa dópin ẹ̀. Àmọ́ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, òun náà ni lọ́dọ̀ àwọn ta ni, ọ̀dọ̀ àwọn agbófinró. Ẹni tá a ní kó gbófinró, ẹni ká ní kó gbé òfin dúró. Ìtumọ̀ gbófinró ni pé ẹni tá a ní kó mú òfin dání, ẹni kó jẹ́ ẹni tí ó máa mú òfin ìlú, tí ó máa jẹ́ kófin yẹn máa ṣiṣẹ́. Òun náà làwọn ta ni, òun náà ni àwọn ọlọ́pàá, òun náà ni àwọn tí wọ́n tún yọ lára ọlọ́pàá tí wọ́n pè wọ́n ní SARS, wípé ẹ̀yin ẹni tẹ́ bá rí pé wà bàjẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹ mú ẹ ṣèwádìí ẹ̀, ẹ gbé lọ ilé ẹjọ́. Tádájọ́ bá wá rí pé ó jẹ̀bi, kí wọ́n ṣe èyí tó bá tọ́ nínú ìdájọ́, kí wọ́n ṣe é fún àwọn táwa wí. Wọn ò gbé ìdájọ́ bó síbi sí ẹ kí wọ́n gbé sí, wọ́n wá fi ìdájọ́ sọ́wọ́ kí ni, ọwọ́ ara wọn. Àwọn náà dẹ̀ ni wọ́n máa ń sọ fún wa wípé ká má ṣe jungle justice, wípé ká má máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa. Báwọn bá wá mú eléyìí, wọ́n á yìn níbọn pa. Wọ́n bá mú tọ̀hún, wọ́n á yìn níbọn pa. Ó wá di wípé ẹ̀rù ọlọ́pàá wa ń ba gbogbo wa. Bí èèyàn bá ń bẹ nínú yàrá ẹ̀, tó bá gbọ́ kókókó, tọ́lọ́pàá bá ṣí, tó bá ṣílẹ̀kùn, tó bá rí pé ọlọ́pàá ni, àyà rẹ̀ kọ́kọ́ là bí ẹni tí wọ́n fi bíléèdì là láyà ní gẹ̀ẹ́rẹ̀gẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni tàbá ọlọ́pàá, kò yẹ kẹ́rù ó máa bà wá, ó yẹ kínú wa tún máa dùn pé àríta ni ààrẹ ni tí ó dáàbò bò wá ni. Ó wá dẹni, ó wá dàbí ẹni wípé ìlú wa le koko látara àwọn tí wọ́n ń gbófinró nínú ìlú wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àbàjẹ́ tó jẹ́ sí pé ó kárí, ó kákó nínú ìlú wa. Ànábì wa Muhammadu, àdìsí rẹ̀ la wá fẹ́ lò wípé bí èèyàn bá wá rí ní tí ò tẹ́ lọ́rùn, bí èèyàn bá rí nǹkan tí ò dáa, kó sọ̀rọ̀ só.
Kó sọ̀rọ̀ sókè, torí pé tí ò bá sọ̀rọ̀ sókè, tó bá ń rún mọ́ra, ìyá rẹ̀ náà òun náà ni ó padà máa jẹ́. Awájá lọ wọnú àdìsí anábọ̀wá Muhammad ani Abi Sa'id al-Khudri, látọ̀dọ̀ ìkànnì àwọn sàábí ànábì tí wọ́n ń pè ní Abu Sa'id, baba Sa'id al-Khudri, ará Khudri, radiyallahu ta'ala anhu. Ọlọ́run kó bá wa yọ́nú sí Abu Sa'id al-Khudri. Qala, ó sọ wípé sami'tu Rasulallah, ó ní mo gbọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu ta'ala alayhi wa sallam, ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá òjíṣẹ́ ńlá anábì Muhammadu. Yekul, anábì ń sọ báyìí wípé man ra'a minkum munkaran, anábì lẹ́ni tó bá rí nǹkan tí ò bójúmu nínú yín, man ra'a minkum munkaran, ẹni tó bá rí wípé n tí ń lọ láwùjọ kan, n tí ń lọ níletò kan, nǹkan tí ò bójúmu ni, anábì ní faliyugayyiruhu biyadihi, anábì ní kénítọ̀ ń gbìyànjú kó yí nǹkan náà padà pẹ̀lú ọwọ́ rẹ̀. Ẹ gbádùn mi, kí lànábì ní kó fi yí nǹkan náà padà? Ànábì ní kó fi ọwọ́ rẹ̀ yí padà. Ọ̀nà méjì sí mẹ́ta lèyàn fi máa ń fọwọ́ yí nǹkan padà. Alákọ̀ọ́kọ́, tó bá yẹ sí pé nǹkan tó lè gbé kúrò níbì kan kó o tún wá gbé síbi tó yẹ kó wà. Àwọn nǹkan míì wà tó yẹ sí pé àyè tó yẹ kó wà kọ́ ló ṣe kí ni, òun kọ́ ló wà. Tá bá wá gbé nǹkan tí ò yẹ kó wà láàyè kan, tá bá ti gbé sáàyè tó yẹ kó wà, a ti fọwọ́ ṣe kí ni, a ti fọwọ́ yí padà. Nínú ọ̀nà kan tí yẹn lè fọwọ́ yí nǹkan padà, òun náà ni kó gbé nǹkan tí ò tọ́ ní àyè tí ò tọ́, kó wá gbé síbi tó ṣe kí ni, ibi tó tọ́. Ó ti fọwọ́ rẹ̀ ṣe kí ni, ó ti fọwọ́ rẹ̀ yí padà nìyẹn. Anábì ní ẹni tó bá rí nǹkan tí ò tọ́ nínú yín, fáliyùgà yírúhù bìyẹ̀dìhí, kó fọwọ́ rẹ̀ yí padà. Ọ̀nà kejì tí yẹn tó máa ń fọwọ́ yí nǹkan padà, òun náà ni ẹni tó jẹ́ sí wípé agbára nǹkan yẹn ọwọ́ rẹ̀ ló ṣe kí ni, òun ló wà. Ọ́fíìsì yẹn òun ló ní àṣẹ ẹbẹ̀, iléeṣẹ́ yẹn òun ló ní àṣẹ ẹbẹ̀, kó wá pa àṣẹ wípé ó yá, nǹkan yìí ẹ gbé síbí báyìí, nǹkan yìí ẹ jẹ́ kó wà báyìí. Ó fi ọwọ́ rẹ̀, ó fi agbára tó ní lọ́wọ́, ó fi yí nǹkan yẹn, ó fi yí padà náà nìyẹn. Nínú àwọn nǹkan tá a máa kà wípé èèyàn fọwọ́ yí padà, òun náà nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀nà tí èèyàn máa fi ń fọwọ́ yí nǹkan padà, òun náà ni kéèyàn wá mú báírò kó wá kọ lẹ́tà sí àwọn tó jẹ́ sí pé agbára nǹkan yẹn ń bẹ ní ọwọ́ wọn wípé nǹkan báyìí tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ gbé sáyè báyìí kò yẹ kó wà ń bẹ̀, nǹkan báyìí tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe báyìí kò yẹ kó wà ń bẹ̀. Anabi wa Muhammadu sallallahu alayhi wa sallam, anabi ní bòbá wa ní ìkápá kó o fọwọ́ ara rẹ gbé kó ń bẹ̀, àbí kó o kọ lẹ́tà sí àwọn tó jẹ́ sí wípé àwọn ni wọ́n lè ṣètò kí nǹkan náà yí padà. Anabi ní fàyín lámúyẹ́sítẹ̀tì i tónítọ̀hún ò bá wá ní agbára, anabi ní fáìbì lìsáàníhì, kó wá fi ahọ́n rẹ̀ yí padà. Ìyẹn ni pé kó ṣe kí ni, kó sọ̀rọ̀ sókè. Anabi ní sọ̀rọ̀ wípé nǹkan yìí ò ṣe kí ni, kò dáa, nǹkan tẹ́ ẹ ṣe báyìí ò ṣe kí ni, kò dáa. Ìyẹn làwa ń ṣe lọ́wọ́ ní Nàìjíríà báyìí. Oníkálukú wa wá ṣe kí ni, ẹni tó kọ tiẹ̀ sínú kí ni, inú sáńbọ̀dù, ẹni tó kọ tiẹ̀ sí àtẹ́lẹwọ́, ẹni tó kọ tiẹ̀ sórí. Nígbà tí mo tún ń wo Facebook lánàá, Ọlọ́run kò mọ̀ ṣàánú wa mọ̀ ni. Ẹ̀yin obìnrin, àdánwò ń bẹ lára yín o. Àwa rí obìnrin, ó sì fi End SARS, ó sì fi ṣe irun sórí. Wọ́n fi dín irun fún End SARS, òun ni wọ́n fi ṣe irun rẹ̀. Ó wá tún wá yà, ó tún wá send ẹ̀ sí orí nẹ́ẹ̀tì bẹ́ẹ̀. So òun náà ṣe kí ni, ó forí yí padà nù. Àbí kí la fẹ́ tó bó ṣe òun náà ṣe. Oníkálukú wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ilé ẹni tí ò bá lágbára láti lo ọwọ́, anabi ní kó lo ẹnu. Ẹnu la wá ń lò báyìí. Oníkálukú ń pariwo, ọmọdé ń pariwo, àgbàlagbà ń pariwo pé a ní àfẹ́ ìpakúpa tí wọ́n ń pa ọmọ Nàìjíríà mọ́. Bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, tilẹ̀ Haúsá tiẹ̀ wá ó léke ńkà, Boko Haram ń bẹ ń bẹ, èyí tí ò Boko Haram náà ṣe kí ni, ó wà ń bẹ. Àwọn adaranjẹ, àwọn kí ni wọ́n máa ń pè wọ́n náà, herdsmen, àwọn náà ń pààyàn, oríṣiríṣi pààyàn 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 ó wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé. Ìjọ tó lọ́n tẹ̀ fẹ́ dá àwa ọmọ ènìyàn, tó pe àwọn màláìkà, ó ní ẹ̀yin màláìkà, mo fẹ́ dá ọmọ èèyàn sáyé. Àwọn màláìkà ní mọ̀mọ̀ dá wọn. Ọlọ́run ní kí ló dé? Wọ́n ní àwọn tó jẹ́ sí pé tó máa ti délé ayé báyìí, wọ́n mọ̀ para wọn ni. Ọlọ́run ní inni a'lamu ma la ta'lamun. Ọlọ́run ní mo mọ̀ nǹkan tẹ́ ẹ̀ mọ̀. Bó bá jẹ́ sí kí wọ́n mọ̀ para wọn, àwọn tí wọ́n mọ̀ ṣe tèmi Ọlọ́run ṣe kí ni, wọ́n wà nínú wọn. Nítorí àwa tá a mọ̀ ṣe tọ́lọ́run, ẹ wá dúró la ilaha illallah tá a ti ṣe lónìí.
Ẹ wọ dúró subhanallahi ta ti ṣe lónìí, àwa ń ṣe tọlọ́run. Àwọn kan ń bẹ nínú ayé, àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn. Lánàá ní mo dẹ̀ wá ń bì ní wèrè kan fẹ́ jẹ́ ọmọ méjì kó, ó fẹ́ lọ ta ni o. Àwọn á ní kí ló fẹ́ fáwọn ọmọ náà ṣe? Olójúgun wọn lòún fẹ́ tà, ẹsẹ̀ wọn lòún fẹ́ tà. Eléri ibú ọmọ tẹ́nìkan ranjú bí òun ó wàá kó, yóò lọ gé ẹsẹ̀ wọn, yóò sì lọ tà á. Ẹ rí i pé ìlú yìí ò lálàáfíà o. Àwọn ìjọba wa, àárẹ̀ ń ṣe wọ́n. Àwa náà ta tí wọ́n wà nísàlẹ̀ náà, nǹkan ṣe kí ni, nǹkan ń ṣe àwa náà. Anábì lẹ́ni tí ò bá lè fi ọwọ́ yí padà, kó fi ẹnu ìlísànù tánábì wí ń bẹ̀ yẹn, òun náà ni pé kó fi ẹnu rẹ sọ̀rọ̀ sókè wípé nǹkan báyìí ò ṣe kí ni, kò dáa. Gbogbo àwa tá à ń já fa òní wáàsí, tá à ń ṣe wáàsí, ẹjá ṣe wáàsí fáwọn ìjọba wa. Tá bá ríbi tó kùdìẹ̀ kùdìẹ̀ káàtó fún wọn, ẹjá sọ fún wọn wípé eléyìí tẹ̀ ń ṣe yìí ò ṣe kí ni, kò bójú mu. Ẹ gbádùn mi. Nínú táwọn ìjọba wa ń ṣe, òun náà ni pé tara wọn nìkan ni wọ́n ṣe kí ni o, tara wọn nìkan ni wọ́n mọ̀. Àmọ́ ká nínú wákà wa tá bá débẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi lẹ́ni tí ò bá wá lágbára láti fọwọ́ yí nǹkan padà, tí ò lágbára láti fẹnu yí padà, anabi ní fábì kọ́lì bíhì, kó wá fi ọkàn yí padà. Ìyẹn ni wípé nǹkan yẹn ò ṣe kí ni, kò tẹ́ lọ́rùn, àmọ́ bó bá sọ̀rọ̀ tí mọ̀ pé ewu ṣe kí ni, ewu wà ń bẹ̀. Bóun bá kọ lẹ́tà, ewu wà ń bẹ̀. Wọ́n lè ní kán wá gbé òun, wọ́n lè ní kán tì òun mọ́lé, wọ́n lè ní kán fìyà jẹ òun. Ó wá wò wípé tọ́ kò tẹ́ wa lọ́rùn, àmọ́ agbákámú wípé ibi tọ́lọ̀ ń ṣe kí ni, ibi tọ́lọ̀ ń dá wa mọ́ nìyẹn. Àṣìlúyà gẹ́gẹ́ bí àfa wa Buhari ọmọ Musa ṣe sọ, wọ́n ní àṣì ẹ̀ kí náà pé àṣàyé wá, àmọ́ ìlú la ṣe kí ni, àṣìlúyà ni. Torí pé ìlú tiwa yìí ni wàhálà ń bẹ, ìlú tiwa yìí ni fìtínà ń bẹ. Àwọn ọmọ Nàìjíríà ń travel lọ sílùú òkèèrè, wọ́n ń gbádùn ń bẹ, àti wá wálé bàbá wọn. Àwọn Yorùbá sì máa ń kọrin kan, wọ́n ní ilé bàbá ọmọ wọn ṣe kí ni, kì í bọ ọmọ lẹ́rù. Nàìjíríà wa ń ba àwọn ọmọ Nàìjíríà, Nàìjíríà wa ń ṣe kí ni, ó wá ń bà wá lẹ́rù. Ilé bàbá wa sì ni, ìlú bàbá wa ni, orílẹ̀-èdè bàbá wa ni, kò yẹ kó ṣe kí ni, kò yẹ kó bà wá lẹ́rù. Àwa jẹ ń ta fẹ́, àìmọye oko ta ní àrùn jẹjẹ, àìmọye ilẹ̀ la ní àràǹfààní ilẹ̀ jẹ, alépo àràǹfààní epo jẹ, aníná àràǹfààní iná jẹ, a ní gbogbo nǹkan àràǹfààní ẹ̀ jẹ. Kí wá ló dé? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó fi rí bẹ́ẹ̀? Yíba ara àwọn ìlú kan tó jẹ́ sí wípé wọn ò tiẹ̀ sanwó ná mọ́. Àwọn ìjọba wọn sọ pé ẹ kàn máa ṣe kí ni o, ẹ máa lo ná, ẹ sì gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ sanwó ẹ̀ mọ́. Àwọn ṣe wá jẹ́ pé titi wa níbí báyìí, àfi tá a bá ṣe kí ni, àfi tá a bá fìyà jẹra wa dé ògóńgó. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Anábì lẹ́ni tó bá wá jẹ́ pé kò lè fi ẹnu sọ̀rọ̀ sókè, ó wá jẹ́ sí pé nǹkan tó kù ni pé ó gba kámú sínú ọkàn rẹ̀. Tó bá jẹ́ pé ìlú ti le débi pé a lè sọ̀rọ̀ mọ́, ẹ́ ó ti dìjọba ológun, ó ti dìjọba wípé bó o bá fi lè wí pẹ́rẹ́, wọ́n ó gbé wọn dí ẹ mọ́ ajá alẹ́ ni, má sọ̀rọ̀ mọ́nu o. Anábì ní yá ṣe kí ni, yá fi ọkàn yí padà. Anábì wa ní wàdálíkà ad'aful iman. Anábì ní ṣùgbọ́n kéèyàn máa fi ọkàn yí nǹkan padà, kó máa fọkàn ṣe, anábì ní ìyẹn ló lẹ jù nínú kíni, nínú ìgbàgbọ́. Anábì ní ìyẹn ló ṣe kíni, òun ló lẹ jù nínú ìgbàgbọ́. Àwa náà wá dá wákà fáwọn ìjọba wa, ẹja dá wákà náà. Wákà tá a dá fún wa, èyí tẹ́ máa ń bá mi dá wákà yín dà, ẹ máa bá mi gbé dáadáa. Níta dá wákà ni pé ìbàjẹ́ dáyé, ẹ wo Nàìjíríà, ìbàjẹ́ dáyé, ìbàjẹ́ dáyé, ẹ wo Nàìjíríà, ìbàjẹ́ dáyé, ẹ wo Nàìjíríà. Ẹni àní kò ṣọ́ni ló ṣekú pa ni, ẹni àní kò ṣọ́ni ló ṣekú pa ni, ẹni àní kò tànà ló sọ wá sókun, ẹni àní kò tànà ló sọ wá sókun, ẹni àní kò darí ló ń dà wá nù, ẹni àní kò darí ló ń dà. Àsìkò tí tó a ti sọ̀rọ̀ sókè, àsìkò tí a ti sọ̀rọ̀ sókè, òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́. Ìbàjẹ́ dáyé, ẹ wo Nàìjíríà, ìbàjẹ́ dáyé, ẹ wo Nàìjíríà. Ẹni àní kò ṣọ́ni ló ń ṣe kú pa ni, ẹni àní kò ṣọ́ni ló ń ṣe kú pa ni, ẹni àní kò tànà ló sọ wá sókun, ẹni àní kò tànà Ẹni àní kò darí ló ń dà wá nù, ẹni àní kò darí ló ń dà wá nù.
ló sọ wá sókun.
Ẹni àní kó darí ló ń dà wá nù, ẹni àní kó darí. Àsìkò ti tó a ti sọ̀rọ̀ sókè, àsìkò ti tó a ti sọ̀rọ̀. Àní òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́ fúnjọba. Ìjọba ń jẹun àjẹbẹ́ nìkún, ìjọba ń jẹun àjẹ. Ìjọba ń jẹun àjẹbẹ́ nìkún, ìjọba ń jẹun àjẹ. Ara ló ń gbẹ àgbẹ̀ kan lọ́rùn, ara ló ń gbẹ àgbẹ̀ kan. Wọ́n wá ń bi wọ́n wípé kí ló ń ṣẹlẹ̀, wọ́n wá bí wọ́n wípé kí ló. Wọ́n ní ọ̀lẹ ni wá, a ò fẹ́ ṣẹ́ṣe. Wọ́n ní ọ̀lẹ ni wá, a ò fẹ́. Wọ́n ní ọ̀lẹ ni wá, a ò fẹ́ ṣẹ́ṣe. Wọ́n ní ọ̀lẹ ni wá. Ìjọba ń gbélé alárabàrà, ìjọba ń gbélé alára. Ìjọba ń gbélé alárabàrà, ìjọba ń gbélé. Iná ò gbọ́dọ̀ ṣẹ́jú, ẹ̀rọ àti tàn. Iná ò gbọ́dọ̀ ṣẹ́jú, ẹ̀rọ iná ò gbọ́dọ̀ ṣẹ́jú, ẹ̀rọ àti tàn. Iná ò gbọ́dọ̀ ṣẹ́jú. Níwájú pẹ̀lẹ́yìn security, níwájú pẹ̀lẹ́yìn. Ará ìlú ń gbélé káríbi kan sùn, ará ìlú ń gbélé. Ará ìlú ń gbélé káríbi kan sùn, ará ìlú ń gbélé. NEPA á tún paná, kò sí jẹ́nẹrétọ̀, NEPA á tún paná. Bó lè bá a tún dé, kò sí security, bó lè bá a tún dé, kò sí security. Àsìkò ti tó àti sọ̀rọ̀ sókè, àsìkò ti tó. Àní òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́. Òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́. Bó rẹ̀ wọ́n pẹ́rẹ́ ó di ìlú òkèrè, bó rẹ̀ wọ́n pẹ́rẹ́ ó di ìlú òkèrè, bó rẹ̀ wọ́n pẹ́rẹ́ ó di ìlú òkèrè, bó rẹ̀ wọ́n pẹ́rẹ́. Wọ́n náwó wọn nára kí wọ́n lè gbádùn, wọ́n náwó wọn nára kí wọ́n lè. Wọ́n náwó wọn nára kí wọ́n lè gbádùn, wọ́n náwó wọn nára kí wọ́n. Ṣùgbọ́n ilé ìwòsàn wa kò sógun níbẹ̀, ṣùgbọ́n ilé ìwòsàn wa kò sógun. Àárẹ̀ kékeré ló pa tálíkà, àárẹ̀ kékeré ló pa tálíkà. Àsìkò ti tó a ti sọ̀rọ̀ sókè, àsìkò ti tó a ti sọ̀rọ̀. Òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́. Àwọn ọmọ wọn ń kẹ́kọ̀ọ́ nílùú òkèrè, àwọn ọmọ wọn ń kẹ́kọ̀ọ́ nílùú. Àwọn ọmọ wọn ń kẹ́kọ̀ọ́ nílùú òkèrè, àwọn ọmọ wọn ń kẹ́kọ̀ọ́ ní. Gbogbo ìgbà ASUU ń daṣẹ́ sílẹ̀, gbogbo ìgbà ASUU ń daṣẹ́. Ètò ẹ̀kọ́ tiwa kò lọ létòlétò, ètò ẹ̀kọ́ tiwa kò lọ létò. Ẹnjìníà tiwa kò lè dáṣe mọ́tò, ẹnjìníà tiwa kò lè dáṣe. Gbogbo ohun tá ń lò láti ìlú òkèrè, gbogbo ohun tá ń lò láti ìlú. Àsìkò ti tó a ti sọ̀rọ̀ sókè, àsìkò ti tó. A ní òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́. Òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́. A ní èmi lẹ fẹ́ fúnjọba èké, òpin la fẹ́ fúnjọba èké. Afàsìkò yìí bẹ Ọlọ́run, ìlú Nàìjíríà, gbogbo àwọn èké, àwọn ọ̀dàlẹ̀, àwọn tí wọ́n ń gba bílíọ̀nù mílíọ̀nù lówó oṣù, tó jẹ́ sí pé àwa tá a rí 100,000 gbà là ń forí fá wàhálà bẹ̀. Ọlọ́run bá wa yọ wọ́n kúrò ńbẹ̀. Ẹ sàmí dáadáa.
Ọlọ́run bá wa kó wọn kó ń bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kó wọn kó ń bẹ́ẹ̀. Àwọn tí ó jẹ́ kí ìlú yìí ó lálàáfíà, Ọlọ́run bá wa fi wọ́n ránṣẹ́ síbẹ̀. Ọlọ́run wọlá sàlátù tá a ṣe lónìí, Ọlọ́run kó gbàdúrà wa. Gbogbo ẹ̀yin ìyá tẹ wá sàlátù pátá, Ọlọ́run kó gbàdúrà yín. Gbogbo ẹ̀yin ọmọ kéwú tẹ wá sàlátù pátá, Ọlọ́run kó gbàdúrà yín. Àwa tá ń já fatawa náà ń tukọ̀ gbogbo ẹ̀, Ọlọ́run kó gbàdúrà tiwa náà. Ìtọ́lọ́run ti ṣe nírọ̀rùn láyé wa, mọ́jọ́ dì nira. Ìtọ́lọ́run ti ṣe nírọ̀rùn ní Nàìjíríà, mọ́jọ́ dì nira. Ìtọ́lọ́run bá ní kó máa le lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run bá sọ́ dìdẹ̀rùn. Nínú tèmi ń fẹ́ kán tiẹ̀ ṣe kó tiẹ̀ dúró, òun náà ni iná. Tí iná bá ti dúró, kò sí wàhálà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi ò ṣe kí ni yóò tún máa rọrùn. Àní máa náwó láti ra jẹ, láti máa rí pọ́n gbogbo ìgbà ká máa fi tan jẹnẹrétọ̀. Gbogbo ohun tí ń jẹ́ nira nù Nàìjíríà, Ọlọ́run bá wa ká kú o. Àsìkò tí tó a ti sọ̀rọ̀ sókè, àsìkò tí tó. Ee, òpin la fẹ́ fúnjọba èké, òpin la fẹ́ fúnjọba.